Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ọkùnrin, wàláhì, ẹ ti ní speaker. Máa tì yín lọ́yìn, máa tì yín lẹ́yìn tí máa fi kú ni. Kò wá mean wípé tí bá rí obìnrin tó wà lórí right ẹ̀ tóun náà tí mo rí pé kíní pé mi ò ní dúró fún o. Àmọ́ ìdí tí màá fi máa dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wípé ẹ̀yin society, ẹ fẹ́ báyé wọn jẹ́. Tọkùnrin ò bá sọ̀rọ̀, nítorí pé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wọn ni. Nítorí tí wọ́n bá sọ̀rọ̀ náà, ẹ máa padà bully wọn ni. Ẹkún ìbòsí ò gbàǹjarè kò mean pé bóyá èèyàn jàre, kò mean pé bóyá obìnrin ló jàre. Ọkùnrin, bọ́lọ́run ṣe ṣẹ̀dá wọn, ẹ pè wọ́n ní leader o, ẹ pè wọ́n ní leader o, wọ́n máa ń wora wọn bíi leader. Wọ́n dẹ̀ máa ń jókòó sápò wípé orí ni mí. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wá bá mi kí n má lo ní Dino Melaye láti fi ṣe example, máa lò láti fi ṣe example, torí nígbà tí mo kọ́kọ́ lò, gbogbo yín ẹ ní wife beater, wife beater, kíní kan kíní kan. Ṣé nígbà tí òré yàn náà sì ṣó nagi? Àbí ẹ mọ̀ pé àwọn obìnrin kan wà tó jẹ́ wípé wọ́n á fìtìná tí èèyàn, wọ́n á gba Sátidé lọ́wọ́ èèyàn, wọ́n á ba ìgbésí ayé èèyàn jẹ́, wọ́n á sọ áńgẹ́lì di èṣù. Ṣé ó ń bára ẹ̀já ń sìn àbó ń lu ogi nígbà tí ò ní ilé ládẹ̀dẹ̀ rẹ̀? Ẹ kàn gbé olùyàwó ẹ o, olùyàwó ẹ o, ó ṣe kinní kan o. Ẹ fẹ́ mọ nǹkan tíyàwó ṣe. Ọ̀yàwó tó bá fẹ́ gba ẹ̀mí lọ́wọ́ ọkùnrin, tó mú nǹkan tó fẹ́ fọmọkùnrin, kọkùnrin kó má fọwọ́ gbá kúrò lẹ́nu ọ̀nà kó lè jáde. Ẹ etí yín tó bá ti gbá lọ báyìí, ẹ kì í fẹ́ gbá bọ̀. Tó bá ṣe gbélé yín lọ́wọ́, ẹ kì í fẹ́ jókòó kẹrò. Ẹ máa ṣe ẹ̀yin oní sympathy sọnù. Ẹ ní jókòó kẹrò pé it takes two to tango. Eléyìí alára sọ kí la máa gbọ́ lẹ́nu ajérò. Àwọn ọ̀rọ̀gùn ilé ìlà tó tún wá jẹ́ family wọn, kí ló dé tí wọn àgbọ̀n nǹkan kan? Ẹ̀yin á ṣe tí wọ́n bá ti gbọ́rọ̀ wá báyìí. Ẹ̀yin ọkùnrin, mo wà ń bí, mo wà ń bí. Ẹni ẹ kí n má lo Dino, kí ni mò ń lo Dino fún? Mo á lò ó torí ọkàn ẹ balẹ̀, ọkàn ẹ balẹ̀. Ìgbé tó yẹ kọkùnrin máa gbé láyé nìyẹn. Àgbákò lọ́pọ̀lọpọ̀ obìnrin ó bá ní wọn sínú àmàgbẹ́ kíní kan. Àpọ́nlé òsì lólórí, àpọ́nlé òsì fọba tí olórí òfo, olórí ìra, olórí rádaràda, olórí tó ń kóni síta bí ọmọ ọjọ́ 8 wo nìyẹn? Olórí tí ń ba ayé èèyàn jẹ́, olórí tí ń fúnni lórúkọ tí ìyá àti bàbá ò fúnyàn wo nìyẹn? Olórí olórí burúkú, olórí wèrè, olórí àjàràbùkà wo nìyẹn? Ẹ̀yin ọkùnrin, bó o bá ti lówó lọ́wọ́, lọ máa ṣe point and kill dìgbà tó máa pé 65. Tó o bá pé 65, tí burújí bá wà lọ́wọ́ ẹ̀, obìnrin á kẹ́ ẹ, wọ́n á wà ẹ́ tó máa fi dénú kòtò ní pẹ̀fẹ̀kọ̀ tẹ́lẹ̀. Bó o lówó, bó o bá lọ bímọ at 50, ó ṣeé ṣe kó jẹ́ pé wàhálà ọmọ yẹn ló máa pa ẹ́. Ó ṣeé ṣe kó o má jèrè ọmọ bẹ́ẹ̀. Bó o bá lówó, bó o bímọ at 70, ọmọ yẹn àtìyẹ́ ẹ̀ máa sìn ẹ́ dọjọ́ ogbó tó o máa fi wọlé sùnrin. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà ẹ máa speak out. Béèyàn bá dákẹ́, tara ẹ̀ máa bá a dákẹ́ ní lápò tá a wà yìí. Bó o bá dẹ̀ lè speak out, bóbìnrin kan bá fẹ́ yọlé ayé lẹ́mìí ẹ, pàṣẹ fúnjà lọ, kó o lọ máa ṣe point and kill. Kò sófin tó ní kó o má fòbò rẹra ẹ nínú. Kò sófin tó ní kó o má mu ọmú wàrà tútù rẹra ẹ nínú. Má jẹ́ obìnrin kò bá yí ẹ jẹ́. Ẹ ti rí pé society ń ṣe àlọ́ náà gbọ́, wọn ọ̀gbá bọ̀ góònà gbọ́. Sentiment ti bà yé wọn jẹ́. Obìnrin ní obìnrin jẹ́ kó fi obìnrin ní obìnrin ní wọ́n fìyà jẹ obìnrin, kó fi ba yí ẹ jẹ́, kó o jókòó, má jókòó. Ọmọ bàbá rẹ ni tó gbẹ́jọ́ wá. Báwọn èèyàn bá ti ń ṣe obìnrin ní obìnrin ní, filẹ̀ fún wọn kọ́ lọ máa fẹ́, jẹ́ kó lọ wọkọ̀ míì fún ìwọ, lọ ṣe point and kill. Tí ẹni pé protect kí okó ẹ má kú, protect kí burújí àti ọ̀nà jẹ kó má dì í, protect kí ayé ẹ kó má polúkúmuṣu, kó má bàjẹ́. Mọ́ bá ti di pé hey hey sobe ó dé, tètè ya pasẹ̀ fúnjà lọ, kó lọ́wọ́ ọmọ gidi kan. Abárẹ́ni tó fi lé ẹ̀tà fàlà, tó wá bẹ̀rẹ̀ tí ó wá fẹ́ gba ẹ̀mí lẹ́nu ọkùnrin, tètè ya lọ wá ọmọ kékeré mi. Mo tiẹ̀ ráwọn kan náà tó tiẹ̀ ń sọ̀rọ̀ láwọn tí mo mọ ọkọ wọn, tẹ́ pé lójoojúmọ́ lọkọ wọn ké sí mi lọ́rùn kí báwọn wẹ́ lòmí. Àwọn náà ń ṣèdájọ́, àwọn náà ń ṣe update. Ọlọ́run ló mẹjọ dá láwọn tọkọ ò sí lábẹ́ wọn o, tó yẹ pé ọkọ wọn báyìí ọ̀rẹ́ ni mo. Ẹ wò, ẹ má tí bá tú pẹrẹpẹrẹ gan-an, ẹ kàn ṣe jẹ́ kí n jókòó, ẹ jẹ́ kí n dákẹ́. Bọ̀ ìwọ ọkùnrin, Má jẹ́ kéèyàn kankan bá yí ẹ̀ jẹ́. Ẹni tó bá fẹ́ ṣe matchmaking, mi kò tí ì ráyè married men tí mo máa ráyè yín tó bá yá. Ẹ kàn sí mi lórí +44 7404851234. WhatsApp nìkan ni o.